Mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tí ó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún Nyesom Ezenwo Wike, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa màmá gbogbo Nàìjíríà tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, pẹ̀lú bó ṣe ṣàlàyé nǹkan tí Olúrẹ̀mí Tinubu tó ń ṣe lórí ìjọba ọkọ ẹ̀ àti ètò ń ṣe lórí àwọn mínísítà pẹ̀lú àwọn tó ń bá ọkọ ẹ̀ ṣiṣẹ́. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí, èèyàn lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, ìní Wike inú kó àwọn oníròyìn jọ gẹ́gẹ́ bí ìṣe ẹ̀ bó ṣe máa ń ṣe gbogbo ìgbà, tó sì bá wọn ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló sì ti sọ oríṣiríṣi àti ọlọ́kanòjọ̀kan ọ̀rọ̀ látòrí wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ẹ̀, ìyẹn People's Democratic Party, ìní Nyesom Wike ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣàlàyé lóríṣiríṣi wípé lórí nǹkan tó fa ìjà nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Bẹ́ẹ̀ ló tún ṣàlàyé nípa ìdí tí ó tún ṣeé ṣe kẹ́gbẹ́ òṣèlú PDP kan tó fi pàdánù ìbò lọ́dún 2027, pàápàá wọ́n bá tún fún ọmọ Haúsá tàbí Fúlàní ní tíkẹ́ẹ̀tì ààrẹ wọn. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ nípa rògbòdìyàn òṣèlú tó ń lọ ní ìpínlẹ̀ Rivers láàrin wọn àti gómìnà Sim Fubara tó fi ṣe gómìnà, pẹ̀lú àwọn ìgbésẹ̀ táwọn kan gbé láti bá àwọn àti Sim Fubara láti fi bá wọn parí ìjà. Gbogbo eléyìí àti ọ̀rọ̀ lórí ìjọba Tinubu fún rẹ̀ pẹ̀lú ìjà Wike àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, ìní Wike ló bá àwọn oníròyìn sọ, tó sì dá àwọn ọlọ́kan-ò-jọ̀kan àwọn ìbéèrè tí àwọn oníròyìn náà tán béèrè lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Wike tó wá ń sọ̀rọ̀ síwájú ló máa tú àṣírí nípa ìyàwó Tinubu, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu. Wike ó jẹ́ kó di mọ̀ wípé bí wọ́n bá ń sọ ọ̀rọ̀ àwọn obìnrin tí wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn àti ìjọba ọkọ wọn, olókè téńté ní Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, yóò wà ó. Ó ní ìṣọwọ́ tí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu tó fi nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó sì ń wá àṣeyọrí ní gbogbo ọ̀nà fún ọkọ ẹ̀, ó lóun ò rírú ẹ̀ rí o, ó sì kọjá sísọ. Ó ní látìgbà tóun ti di mínísítà lábẹ́ Tinubu, ó ní gẹ́gẹ́ bọ́pọ̀ àwọn ìyàwó ààrẹ tí wọ́n ṣe máa ń ṣe, tí wọ́n yóò máa béèrè fún kọ́ńtíráàtì pé kóun fún àwọn èèyàn òun ní kọ́ńtíráàtì tàbí kóun tó fún òun ní ilẹ̀ l'Àbújá gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ ilẹ̀ l'Àbújá. Ó ní látìgbà tóun ti ń ṣe mínísítà, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu kò fi ọjọ́ kan báyìí béèrè kọ́ńtíráàtì fáwọn èèyàn ẹ̀ tàbá rẹ̀, bẹ́ẹ̀ ni kò fọjọ́ kan béèrè ilẹ̀ fún rẹ̀ tàbí àwọn èèyàn ẹ̀ rí. Ó ní bí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu bá pè òun, àwọn àtúnṣe tí àwọn lè ṣe tí ìjọba ó tó fi dáa, tí ìjọba ọkọ ẹ̀ tí ó fi ní tẹ̀síwájú, ní ló máa sọ. Ó ní kódà àwọn ìgbà míín wà tí ó tún pè òun pé ṣóun lè wá síbi àwọn ètò kan láti wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mínísítà ìlú Àbújá. Wike ní gbogbo eléyìí gẹ́gẹ́ bí ẹni tó ti rí ọ̀pọ̀lọpọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó ṣẹlẹ̀ rí ni o. Ó ní kò sí ìyàwó ààrẹ kan tí ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ àti ìjọba ọkọ ẹ̀ tó sì ń wá àṣeyọrí ọkọ ẹ̀ lọ́nà méjèèjì tó Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu.